Ẹ̀yin èèyàn, ah, eléyìí gbẹnu tán o. Ah, ẹ̀yin ìtàn Aláàfin, ẹ̀yin ará Ọ̀gọ́dọ̀yọ́, ẹ̀yin ọmọ Bàrùbá, ẹ̀yin Àtìbà, ẹ ní tàn re. Àṣẹṣe ládé Aládìkún, adé bàbá Sunday Igbòho tẹ́ ẹ jí gbé. Àṣẹṣe lẹ pa lágọ̀ọ́, lẹ wá lọ jí adé rẹ̀ gbé. Kì í ṣe pé ṣe náà dídì gbadé fún yín. Ẹ gba Alágọ̀ọ́ Ọ̀já, ẹ gbà á níyàwó tó jẹ́ ìyàwó rẹ̀ láládìkún. Ẹ gbà á níyàwó, ẹ tún gba adé ọkọ rẹ̀ nígbà tẹ́ ẹ pa ọkọ rẹ̀ tán. Ẹ wá gbọ́ lẹ́nu ìyá wa yìí. Ìyá wa yìí ṣàlàyé o. Wọ́n ṣàlàyé bí àwọn Aláàfin bí wọ́n ṣe jí adé Aládìkún gbé, tí wọ́n sọ ọ́ di tiwọn, tí wọ́n tún jí ìyàwó àwọn Alágọ̀ọ́ Ọ̀já, tí wọ́n gba Alágọ̀ọ́ Ọ̀já lóbìnrin, wọ́n sì tún ṣe kínni, wọ́n tún jí adé gbé. Àṣẹ gbogbo ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aládìkún la gbà tá a gbé fáláàfin, àṣeṣe lẹ jí gbé. Ayé yín ti ta. Ẹ wá gbọ́, àṣírí yín ò bò. The more you come for us, eh, the more tí àṣírí yín máa máa wà expose. Ẹ láṣìírí, àṣírí yín ò bò. Ọlọ́run, àṣírí yín ò bò. Ah, ẹ̀sìn pọ̀. Ìyá yìí fọ́ gbogbo table lẹ́sẹ̀. Gbogbo table tá a rọra manage, ṣe nìyá yìí yọgi tì àtàké òórùn wómúwómú, òórùn wómúwómú, ó fọ́ yángányángán tí yín ta pàù. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ẹ̀sìn yín. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ń fi ẹ̀sìn yín lẹ̀ káyé gbọ́. Ẹ wá wo ẹ̀sìn àwọn Aláàfin Ọ̀yọ́. Ah! Ọmọ Àtìbà, ẹ̀yin lẹ́sẹ̀ sí tó yìí. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́.
Ṣé kí n máa sọ? Yóò máa gbọ́ báwọn. Ọlọ́jà ọkù ìnáwó o, ẹ̀mí rẹ̀ ogún o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ o, Ọlọ́run ó sọ o, àti Aláàfin àti ọlọ́jà, Ọlọ́run ò ní dá yín rin rú o. Obìnrin lọ́jà àárín yín rú níjèló o, àárín yín ó dàrú o. Nígbà tí ò ń lo ogun Aládìkún lobìnrin rẹ o, Aláàfin ó sì ń bá Aládìkún sùn. Nígbà tí ó wọ̀ wọ́n láa, láládìkún bá ní káláàfin ó paná, kí Aládìkún ó paná. Aládìkún bá paná, ọlọ́jà ń lọ bá ikú sógun. Nígbà ó sì kú sógun, Aládìkún ní òun ológun kan tó wọ́n jẹ nínú ogún ọkọ òun, kí wọ́n ó bóun gbé adé ọkọ òun. Wọ́n bá gbé adé rẹ̀, wọ́n bá gbé fáládìkún. Láládìkún bá gbé adé lọ́ bá gbé fáláàfin. Ni wọ́n bá ń pè ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aládìkún la gbà fáláàfin. Ni ọba fi jẹ́ pé àárín yín ó dàrú o, Aládìkún ló dá àárín yín rú o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ nírìn yìí o, Ọlọ́run ó sọ o, ẹ̀mí rẹ̀ ogún o, ó jẹ́ pẹ́ o. Tó o bá mọ̀ mí, ọ lọ béèrè mi nílé alágbà. Èmi ni ọmọ pàjẹ́pọ̀ lóbì, ọmọ kò tí ì yọ̀ òkun, ọ̀pàgbò yí wọn ká, ó rí fowó mọ̀ lọ́jà agun popo bàbá mi là kò ṣe hà láàtàn. Ọ̀rọ̀ mi ò jù bá lọ o.